Ṣáà dárúkọ olè, ṣáà dárúkọ olè apá kìíní, olè apá kìíní, olè apá kejì, olè apá kẹta, olè Saudi, olè Dubai, olè Entertainment World, olè Lagos Island àti mólè o. Ẹ alájà, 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 gbẹngiri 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 gbẹngiri. Ẹ alájà, ẹ alájà, ẹ alájà, àṣọlẹ̀ ní olè ní ẹ, olè ní gbogbo ọ̀nà, olè ní ẹ ní gbogbo ọ̀nà, olè ló jẹ́ ní gbogbo ọ̀nà, olè ní ẹ o baby, ní gbogbo ọ̀nà olè ló jẹ́, ní gbogbo ọ̀nà olè lámọ̀ ẹ́ sí o baby, ní gbogbo ọ̀nà olè ló jẹ́, ní gbogbo ọ̀nà jagunmẹ̀ lórúkọ rẹ o baby, ní gbogbo ọ̀nà jagunmẹ̀ nìyẹn, ní gbogbo ọ̀nà highway robber nìyẹn o baby. Ẹ jọ ṣáà dárúkọ ẹ̀ tó fẹ́ kú síbí. Mo ti sọ fún ẹ pé tèmi ló máa fo kó o rojọ́ di ibi tó rò pé máa gbẹ́jọ́ ẹgbà ní ìní gbé gbàbẹ̀, torí mo gbọ́n jù ya ẹ lọ, èmi gbọ́n jù ya ẹ lọ. Sórí èmi, sórí o máa ń rò pé smart ni ọ, mo á bi ẹ́ léèrè gbogbo. Sórí o kéèyàn máa kó o máa sọ̀rọ̀ kó dẹ̀ máa kó bára ẹ̀. Fídíò tó ń play yẹn, wọ́n máa bi ẹ́ léèrè, ẹni tó ń hail ẹ, tó ń sọ̀rọ̀ ẹ dáadáa yìí, níbo ló fi tó fi deserve èpè? Kí lẹni yẹn sọ tó fi deserve èpè? Gbogbo back and front, back and front tó ń gbà yẹn, èmi ò bẹ ní ẹjọ́ gbogbo yẹn. Tó yẹ àwọn tó nídìí nǹkan tó yẹ kán ṣe, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe. Ṣùgbọ́n èmi sọ fún ẹ ní orí ìkànnì tá a wà yìí, àní wo ẹ̀mí á fẹ́ bọ́ sí mi lọ́wọ́. Ìwọ ó lè bú ọmọ mi kó lọ, ó lè ṣépè fún mi kó jẹ́ káwọn ọmọ kó ní kí o ṣépè fún mi. Alóga ẹ ló jókòó síbí báyìí, ọ̀gá àyà ẹ ló jókòó síbí. Ó rí tó bá jẹ́ àwọn kan tó jẹ́ pé o máa wà á ti jáde tẹ̀ mélòó, ó tẹ̀ kẹta many hours kí tó jáde. Ìwọ àbáláàrú ẹ, ó wà létí gọ́tà, ó wà ní container, ó wà kíní. Sórí ọkọ tèmi ó fún mi láyọ̀, ọkọ tèmi ó fún mi láyọ̀, bọ̀dá Àdìsá ó fún mi láyọ̀. Ṣé o gbọ́nù tán kọ́kọ́ mi fẹ́ yàwó kan rí? Kò já mi lẹ̀, ọkọ mi ò já èmi sílẹ̀ kó lọ kó bá obìnrin lé. Ọkọ mi ṣètò ẹ̀ gẹ́gẹ́ bíi bàbá sọmọ, bàbá lálùbáríkà. Ọkọ tèmi ò fiṣẹ́ ẹ̀ lẹ̀. 30 how many years in marriage ló pè àti lọ pé 33. Ọkọ mi kò fi èmi àtàwọn ọmọ sílẹ̀. Irú àwọn bàbá tó máa jẹun ọmọ nìyẹn. Tó bá gbé bọ̀dá Àdìsá yẹn, bọ̀dá Àdìsá pẹ̀lú òkòdójú ẹ̀ yẹn, tó bá gbé bọ̀dá Àdìsá síta, tó ń nà báyìí, tó bá ti gbé bọ̀dá Àdìsá yẹn síta, kán wá nọwọ́, kán ní ọkọ tiẹ̀ rè. Jẹ́ kán gbọ́ wọn méjèèjì sórí social media, káwọn èèyàn á máa fi ọlá àwọn tọrọ. Kò sẹ́ni máa fọkọ ọlá ọkọ ẹ̀ tọrọ, torí number one, jìgolo lọkọ ẹ̀, ọkọ ẹ̀ ò ráyé wá, ọkọ ẹ̀ ò sì ná àwọn ọkọ téèyàn lè máa fi proud. Ọkọ ẹ̀ ò sí lára wọn, ọkọ ẹ̀ ò sí ná àwọn ọkùnrin. Àti ṣéǹjì ẹ̀ àti sọ́dọ̀bìnrin nínú census Nàìjíríà. Ọkọ ẹ̀ ò sí nú wọn, kò sí ná àwọn ọkùnrin, àti sọ́dọ̀bìnrin, torí pé ọ̀lẹ ni, àtòbùjẹun ni, alábọ̀dó ni. Òun gangan òun ló wá ṣẹrú nínú ilé ẹ̀. Nígbà tó wá ṣẹrú, ó kó àìmọye obìnrin wá sọ́dọ̀ ẹ̀ ni, tọmọtọmọ ló wá ṣẹrú. Ọkọ tèmi ò ṣẹrú. Àwa fẹ́ra wa láti kékeré, bá a dẹ̀ ṣe fẹ́ra wa, Ọlọ́run wà pẹ̀lú wa. Àjọ jẹ nǹkan tó ń wù wá, tó tẹ́ wa lọ́rùn. Orí kí n lagi mọ́ ìyá mi lórí, orí kí ìyá mi pẹ̀jẹ̀, ìyá tiẹ̀ ló pẹ̀jẹ̀ kù, ìyá ẹ̀ òun ló pẹ̀jẹ̀ kù. Ìyá ẹ̀ ló fi ṣọṣẹ tó fi ń wẹ̀, tó dẹ̀ ń gbowó, tó ń gbé ẹ̀yìn kí náà ti pè wá fún ẹ, ó ń gbé àìsíkì owó, ó ń gbé wá fún ẹ. Ó lé ẹnu ló pọkọ ẹ̀, àtẹnujẹ òun ló ń pọkọ ẹ̀. Ìgbẹ́ ló pa John West sòṣòdì, àtẹnujẹ ẹ̀ náà ló dẹ̀ máa pọkọ ẹ̀, toró ti di dandan, àtòun àtàwọn ọmọ tó kó wá, ó ti di dandan kẹ́ ẹ̀ fi wọ́n rarí. Kò sí tó lè sọ sí èmi bíbá. Ọ̀gá ẹ lójókòó sí bí alẹ́ mi ò fọlá ọkọ tiẹ̀ tọrọ, èmi ò wà fọlá owó tiẹ̀ tọrọ, torí owó ẹkún ni wọ́n ń pa, owó ìbànújẹ́ ló ń pa. Ó ní ìwọ ní kí náà ti ń pè ó ní contribution kankan tó mú wá sí Nàìjíríà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin oní tax Nàìjíríà, ẹ bá mi yẹ àwa méjèèjì wò. Lagos State tax, ẹ̀yin oní tax Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ yẹ àwa méjèèjì wò, àti company wa àti èmi fúnra mo invite yín, ẹ yẹ àwa méjèèjì wò. Ìwọ ò kì í san tax fúnjọba, èmi ń san tax, àwọn òṣìṣẹ́ mi ń san tax fúnjọba, mo tún company mi tún san tax.
Ìwọ ò ní nǹkan kan tó ń fún ìjọba Nàìjíríà. Èmi Ọbalẹ̀ Elizabeth, tèmi ò sínú pé when did you do it? Set èlò ni 40,000. Tèmi tí kò nú when did you do it? Èmi ní àwọn èèyàn kò ojú, àwọn ojú ni kò ń ṣe àwọn mú. Èmi kò ń ṣe òyìnbó kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn, kì í ṣe mẹ́fà, kì í ṣe 50 lèmi kó wọ Nàìjíríà yìí. Tó o bá mọ̀ dáadáa tí wọ́n ẹ̀kọ́ máa sọ, wọ́n sọ Alizi Cargo, ó lè lọ béèrè information yẹn, kó o lọ béèrè ní Ogun State Government. Èmi tí kò nú pé kí ni mo dá wọn ní Nàìjíríà. Ní Nàìjíríà ìtàn bá pín ó jura wọn lọ. Ó èmi àti òsínú ẹgbẹ́ ọ̀nà yẹn jìn gan. A ní ohun tí mo fi jù ẹ lọ, tí mo fi jù yàlájà ẹ lọ, tí mo fi jù wọn ẹ lọ, o ò lè bá sẹ̀, o ò lè bá. Ṣé ohun tó máa faṣọ borí tó máa lọ bá wọn aráàbù tó máa gbọjà lórí wọn 30, 40,000, ṣé yẹn ni à ń bẹ́ẹ̀ sọ? Aló lè ní ẹ́, olè apá kìíní Saudi, olè apá kejì Arab country, olè apá kẹta Italy, olè apá kẹrin ìyẹn ti UK, olè apá karùn Canada, olè apá kẹfà Nàìjíríà ló ti wá ṣe, ibẹ̀ ló ti fi ẹ o ti wá ká ẹ̀sìn no, olè apá kẹfà Gambia, olè apá keje o wá parí ẹ̀, o wá retire sí home, torí ẹ̀ la ṣe retire ẹ̀. Ìgbà tó wá gbá home, ó mọ̀ pé àwọn tó wà ní home, ó mọ̀ pọ̀ burú gan, wọn kì í fẹnu ṣe ogun ọkà. Àwọn tó ń rí tí gbogbo àwọn èèyàn polówó ọjà wọn yẹn, kálukú ń fura ni. Báwọn olórí burúkú bá wọ bíbá ní ìsádá wọn mọ̀. Olè olè, kí lorúkọ wọn? Àìwé rọ̀bà. Kí lorúkọ wọn? Àìwé rọ̀bà Lẹ́kì àjánà wa. Kí lorúkọ wọn? Àìwé rọ̀bà Lẹ́kì àjánà wa, Lẹ́kì àjánà wa, Lẹ́kì àjánà kẹ́ńkẹ́ dìgídìgì kẹ́ńkẹ́ dìgídìgì kẹ́ńkẹ́. Kí lorúkọ wọn? Àìwé rọ̀bà Lẹ́kì àjánà wa, dìgídìgì pẹ́ńpẹ́ń dìgídìgì. Olèmí gbélé mi rẹ̀ sí mi ò nílé, kò má tà. Kò di dandan kí n kọ́lé. Ṣé yẹ kí n kankan kí n kọ́lé ni? Ṣé ó di dandan kí n fi ìyá mi, ìyá tèmi tí yẹ kí n lọ? Ṣó yẹ kí n lagi mọ́ ìyá mi lórí kí n wálé mi olówó? Ṣó yẹ kí n lagi mọ́ ìyá mi lórí? Ìwọ ní tó bá wà láàrin àwọn Ìgbò, torí àwọn Ìgbò yẹ kan ló ájà àwọn Ìgbò ni ó ní oyè tán máa fún ẹ. Ẹ ò sójìnà ni ṣe báwọn náà ló ń pọ́nlé lọ gba lọ́ọ̀lọ́ ń bẹ́ẹ̀, ó dẹ̀ gba lọ́ọ̀lọ́ lọ gbóyè ilẹ̀ Ìgbò. Kò sí ọba tó máa fún ẹ ní oyè èyí tó o ti gbà yẹn. Ṣé o mọ̀ pé èyí tó o gbà last time yẹn, torí pé ọba yẹn rí i pé àwọn èèyàn pàtàkì kan sì ń súnmọ́ ẹ. Ìgbà ilé mi wá sórí social media tí mò ń wá pọ́n ẹ lé, tí mò ń gbé ẹ gẹ́gẹ́gẹ́gẹ́, ó di gẹ́gẹ́, ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ẹgbẹ́ gẹ́gẹ́, ẹgbẹ́ olórí burúkú ọmọ ga, ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́. Kò sẹ́ni máa gbé ẹ mọ́. Ó jábọ̀, ó wá di ó jábọ́ kò kú, ó jábọ́ kò fọ́, ó kú mọ́ kò kú, ó jábọ́ kò kú, ó jábọ́. Olúwa ti mú ẹ wálẹ̀, odò ọmọ náà bá ń sìn. Ó jábọ́ kò kú, ẹ ó gbóná kò kú, ó forí gbá kò kú. Olúwa ti mú ẹ wálẹ̀, odò ọmọ náà bá ń sìn, odò ọmọ underground, odò ọmọ gangan gẹ́gẹ́gẹ́gẹ́. Ó jábọ́ kò kú, ẹ ó gbóná kò kú, Olúwa ti mú ẹ wálẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́. Ọ̀rọ̀ ẹnu ló mú ẹ wálẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́, ìwà rẹ ló mú ẹ wálẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́, iṣẹ́ rẹ ló mú ẹ wálẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́. Àbà eré 40,000 ojo. Ẹ bá mi wò mélòó, àwọn mélòó ló ń wò lórí Facebook? Ẹ bá mi wò. Èmi sọ pé ìgbà ọba ti jáde ní máa jáde tiẹ̀. Ó lé mi ò jèrè ọkọ̀ fìyẹn lẹ̀. Bí n bá jèrè mi ìjèrè, ìyẹn ṣe wá kàn ẹ́. Mi ìjèrè ọkọ̀, ìyẹn ṣe kàn ẹ́. Ìwọ tó jèrè nìyẹn. Òǹdó ní ilé kìíní kan, òǹdí ilé kìíní kan ló ní ilé ẹ̀ka wàhálẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títí wa ń bì pẹ̀lú òkèlè wa tára ń jọjẹ, tára ń jẹ, tínú wa ń dùn, tọkàn wa ń balẹ̀ kàn jẹ̀jẹ̀ káà máa jẹ́ pẹ̀lú sùúrù. Olówó gbóná, olówó gbó, olówó tó ń larúkú pẹ̀lẹ́, olówó tó ń larúkú pẹ̀lẹ́. Wò ṣé àǹkàrà tí mo wẹ̀ kò tí ẹ̀wọ̀n rárá. Àǹkàrà kò tí ẹ̀kan sí àǹkàrà ìmọ̀ ni. Àǹkàrà tí mo wẹ̀ kò tí ẹ̀wọ̀n rárá. Tẹ́lọ̀ tún bá mi gbẹ́ dáadáa. Àwa tún jayé wa lọ nìyẹn. Oníṣòro o gbọ́dọ̀ jáde láì kàtìkì. Ìwọ tí ẹ wọ rú style tí mo wọ̀ yìí, I want to check something, I want to check something. Bó ṣe wà yẹn, èmi ìjọ 7 máa fi ṣe fún ọmọ yẹn. Ìwọ ń ṣépè fún ọmọ mi, ó rò pé máa fi ẹlẹ̀ gbogbo ọmọ yẹn. Èmi náà wo igi bó ṣe ń wo, èmi náà máa wo igi mọ́ lórí ìwà yìí, ìwà yìí, ìwà yìí, ìwà odó gan ni mò ń lo, ìwà ìwà ìwà. Ó rò pé èmi rò pé mi bẹ́ẹ̀ ṣeré, èmi ò lè bẹ́ẹ̀ ṣeré ń bí torọ́ máa dànù ni. Ṣé o rò pé máa bẹ́ẹ̀ ṣeré? Àbórí ẹ burú dànù. Gbogbo ètò ìlọ jámọ́ra wọn, gbogbo ètò ìjálẹ̀ ṣe rí nǹkan tó ń sọ, ṣe rí gbogbo ètò ìjà yẹn, òun já ó sì ń nájà ẹnu ni, ọjà ẹnu ni. Ìkàkọ̀ ló máa rojọ́, ìkàkọ̀ ló máa dá. Kò sí fídíò kan tí mo ṣe lórí social media, ìkankan nù ẹ̀ kò sí tó máa ṣe. Ó wà ń bẹ ẹni tó ní date pẹ́múpẹ́mú, ó máa ń gbọ́ sẹpẹ́sẹpẹ́ figure eight. Ìwọ alóò ti bọ́ wáwọ́, èmi mi ò ní fi ẹ́ lẹ̀, èmi máa fi ẹ́ lẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ ṣé o jàre. 30,000 Wọ́n sọ pé kíní kí ló dé tí mi ní tajà tèmi? Ìwọ lèmi ò bá dúró tì, ìwọ ò bá dúró tì kí n máa tajà tèmi, kí n máa ṣorí burúkú bíi tiẹ̀ lórí social media. 30,000 lélẹ́yìí, 30,000. Ìwọ sọ iye price ọjà tó ń ta, sọ iye price kó já mọ́ ká mọ́ level ẹ kìíní kan. Ó bá wọ jewelry, kó wọ jewelry 150 million, kó wọ jewelry 100 million, kó kàn mí. Kó tẹ̀ kó lọ kó jẹ́ 400 million lówó, kó kàn mí. Mo ṣe máa béèrè ibi tó ti rówó. Olówó jẹun náà ni ló máa mú mi lé, ó máa mú mi lábùjá tọrọ owó pure water lẹ́kọ̀ọ́. Àṣìírí ìwọ rówó ṣayé, ìwọ rówó ṣayé. Gbé proof ibi tó ti fún mi ní kọ́bọ̀, gbé síta. Ìwọ rówó ṣayé, ìwọ wá ti gbé síta. Ẹ wo, ó rówó ṣayé. Kí ni mo sọ? Ó rówó ṣayé. Ẹni tó ẹjọ wá tẹ́ ẹjọ wá parọ́ tó ṣe investment lọ́dọ̀ mi, nígbà tí mo gbé proof ẹ̀ jáde, ṣé kò bọ̀ sí tìjú? Torí kò sí ibi tá a ti jọ argue pé ọ̀rọ̀ owó, argue kankan. Kò sí ibi tá a ti argue ọ̀rọ̀ owó, argue kankan. Gbogbo voice wà láàrin mi àti yẹn, mo tọ́jú ẹ̀ ní sí reserve, torí bí mo ṣe wà ní oúnjẹ àjẹ bí tó o bá ní ohun tó o fẹ́ ṣe, o máa relax ni. O ò ní dárúkọ ẹni yẹn, o ò ní sọ̀rọ̀ ẹni yẹn, o ò ní ṣe nǹkan kan pa ẹni yẹn, o ò ní ṣe nǹkan kan lórí ẹni yẹn. Wá kàn máa ṣe tiẹ̀ ni, torí pé kí ni kó o lè jàjàre yẹn délẹ̀. Reason tí mi ò fi play voice ẹni yẹn nìyẹn, torí yẹn ọ̀rọ̀ èmi àti yẹn ó wà ní kúlà. Èmi ò ń jàjẹ́ bí orí mi kí n dárúkọ ẹbí, èmi ò jẹ́ dárúkọ ẹ̀, mi ì jẹ́ dárúkọ ẹ̀. Mo tiẹ̀ lọ wọrí TikTok làwádẹ́ lọ wo Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ 43 million like, 43 million like. Àwọn celebrity nìyẹn. Ló bá ti rí àwọn oní like rẹpẹtẹ yẹn, ó lé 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 lé, wọ́n lé lé lé, wọn ò bá ọ̀nà tó ní bá wọnú ọ̀gán, wọ́n wá wá gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́, wọ́n wá wá. Ẹ̀yin náà wá like kiri, ẹ ṣàfẹ́ gba relevance. À like ẹ, ó yá pokùnso. Aláwo like ẹ ni sọ̀rọ̀ náà fi like èèyàn ni. Aláwo like awo kan gbá tiẹ̀ ni. Ẹlẹ́hùn ele 30,000. Ọlọ́run, awo kan gbá tiẹ̀ ni. Ẹ kó ẹ bá mi kó kinní síbí báyìí. Awo kan gbá tiẹ̀ ni. Ọlọ́run, awo gbá tiẹ̀ rárá ni. 40,000. Irúfẹ́ wo mo tún fẹ́ kéèyàn ní sí mi? Irúfẹ́ wo ni mo tún tọrọ lẹ́nìí? Mo rẹ́ni tó ń bọ̀ bàtẹ́ bó ṣe ń bọ̀ láti ìlú òyìnbó, ọ̀dọ̀ mi ló gbà. Mo fi Kristi búra, ọ̀dọ̀ mi lẹ́ni yẹn gbà. Tẹ́ ẹ bá rí ọjà tẹ́ni yẹn rà lọ́wọ́ mi, ó kọjá jágbajàgba. Ó ṣẹ̀ ń bọ̀ láti ìlú òyìnbó ni, mi ò rírí láyé mi. Mélòó mélòó mo fẹ́ kà? Kí mi ìdè kó wá bá mi, kí mi ìdè kó wá bá mi, kí mi ìdè kó wá bá mi. Ah, mo ti lọ o, mo ti lọ, mo ti lọ mọ́ ẹ lọ́wọ́. Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi, mo ti lọ. Ó pọ̀, ó le, ó jo, ó dùn, ó mu, ó pẹ̀lú padà 40,000. Mo ti lọ, ọ̀nà mi ti jì. Ọlọ́run àní kò lo fly, kò lo jet, kò lè bá mi. Ọlọ́run, ìwọ kan lo flying jet, ká ní jet ló ṣẹlẹ̀ gbé wá, ó lè bá mi. Ọlọ́run, mo ti kọjá ẹ̀. 22,000. Ibi tèmi ti kún ẹ lé, èmi ń kún ẹ lé ní, èmi ń kún ẹ lé ní. Èèyàn kan á ní à ó máa yan ọ̀rọ̀ tó sọ yìí, kò ṣe níbo ló ti ṣépè fún ọmọ kéèyàn ẹ ẹ̀jẹ̀ mọ̀ pé ńgbà yẹn náà, èmi náà ẹnu ń já wáyà, máa máa pọ́n lé ni mo wá ń sọ bí ìgbà tó jẹ́ pé ó jẹ́ nǹkan kan náà ayé àjẹdáǹbì ló wà. Ẹ mọ ibi táṣìírí yẹn ti tú. Ṣé ẹ mọ̀ pé mo pọ́n lé gan? Torí bá a ṣe ń wò bó ṣe ń ṣe mọ̀, mo pọ́n lé gan. Níjọ́ tí mo wá lọ ìlọ unannounced visit, ah, tí mo lọ unannounced, 22,000. Ẹ̀yin kan tálejò bá délé yín, ìgbẹ́ náà máa sáré gbálẹ̀, ẹ máa sáré tó ṣíà, ẹ máa sáré ṣe kinní kan. Torí ẹ máa wà ń bẹ anytime, anytime. Ẹ máa yẹ káwọn èèyàn máa rí yín. Bó o bá ṣe tó ni kó o ṣe ṣe. Ẹ yé máa pákéjì mi. Ọjọ́ yẹn ẹyẹ láìfù dá o. Ẹ lọ wá fídíò yẹn. Láìfù, láìfù labá débi ọ̀nà náà sí ọmọ iṣẹ́ tí bí kẹ̀dẹ̀ ìkànnì ó yẹ kí yẹn ti sọ pé àwọn èèyàn bá yìí bọ̀, kò lè sọ torí kò sọ yẹn. Kàbá débẹ̀, ǹjẹ́ ẹ ṣílẹ̀kùn 20 23 5. Ǹjẹ́ ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn. Ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, ìṣẹ́jú 15, 30 ìṣẹ́jú, kí lè wá ń ṣe? 23 5. Bí mo ṣe wà, bí mo ṣe wà lẹ́nu kọ́ta ẹ̀yẹ yẹn, ṣé mo tilẹ̀kùn ṣọ́ọ̀bù mi rí? Bẹ́ẹ̀ bá ti ń bọ̀, ẹ máa rí mi bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá ti ń bọ̀, ẹ máa rí mi bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá ti ń bọ̀, ẹ máa rí mi bẹ́ẹ̀ ni. Ẹ kàn máa wọlé láì kanlẹ̀kùn, ẹ máa ṣílẹ̀kùn, ẹ máa ṣílẹ̀kùn, kò sí pákéjì àṣẹ. Mo ṣe lọ gbálẹ̀, mo ṣe lọ tajọ gbá nígbà tí èsì nǹkan kan.
Jésù mi o, Jésù mi o, Jésù mi o! Ẹ wá gbọ́ o, mo rí tó ń ṣe bọ́n ṣe bẹ́ẹ̀ ṣe máa ń tó gbá. Ẹ yé èèyàn, ẹ ní sùúrù o, ẹ wò mí o. Ṣé ẹ rí aṣọ yìí? One, two, ẹ jẹ́ kí n kà fún yín. Ṣé ẹ rí aṣọ yìí? One, two, three, four, five, six, seven, eight. Mẹ́jọ rè, mẹ́jọ ló wà báyìí. Ṣé ẹ rí pé mẹ́jọ rè bí báyìí? Ẹ̀yin ọlọ́ka yìí tó ń ṣe pẹlẹbẹ pẹlẹbẹ yẹn, mélòó ló wà mẹ́? Ṣé ẹ rí pé gbọ̀rọ̀ lélẹ̀ mẹ́jọ rè? Wo even aṣọ ìbò ṣe wà yìí, nine nine la máa ń tò. Wo, one, two, three, four, five, six, seven, eight. Nine times eight, torí àti gbẹ́yọ̀ kan lórí eléyìí kúrò. Nine times eight, mélòó láṣọ yẹn? Ká wá fi sí mẹ́jọ mẹ́jọ, mélòó nìyẹn? Mélòó nìyẹn? No, ẹ bá mi pò, ẹ bá mi wò. Aṣọ tó ń gba bíbà bí mo ṣe ṣaṣọ yìí, aṣọ 100 ń gba bí 100. Ẹ yes, aṣọ yìí tó bá jẹ́ àwọn aṣọ tí mo ṣe tó jẹ́ pàṣọ tí kò heavy, 100 à ń tò sókè. Máa ń calculate ẹ̀ ni. Máa sọ fún àwọn ọmọ yẹn pé ṣé ẹ lè bá a ṣe tó bá jẹ́ aṣọ tó wá tó jẹ́ kínní 100. Sórí bó ṣe wà yìí, ká wo òun rè, ó sì wà bí wákà wákà olóbùkún àpàtẹ mátà wákà kó wá tó ká ètò tẹ̀lé kó mo tiẹ̀ fún ẹ ká fi gbẹ kí n fún ẹ 60 60, ìkíní, ìkejì, ìkẹta, ó jẹ́ 182. Tó bá mú 182 yẹn, ìkíní, ìkejì, ìkẹta ilé 182. Aṣọ tó wọ̀ ẹ̀ kéré ń bìbà lórí bíbà, aṣọ tó wọ̀ ẹ̀ kéré tó máa rí ní aṣọ 200,000. Ṣé kí n mú wọn jáde kó rí aṣọ tó wọ̀ ẹ̀ kéré? 200,000 ni. Àwọn náà wà ń sàlẹ̀ pátápátá. Ṣé o ti rí àwọn rè? Àwọn náà kéré jù. Ṣé o rí? Wo bábà mi yọ. Ṣé o rí ìsàlẹ̀ látò wọn sí? Kò sáyè lókè, ìsàlẹ̀ iná wà. Àwọn lóní 200. Ṣé o rí 200? Ṣé o rí? Ṣé o rí? Ṣé o rí? Wá wò. Ṣé o rí àìlè 350,000? Ṣé o rí wọn? Àwọn ní 350 rè. Ṣé o ti rí? 350 làwọn eléyìí, 350 làwọn eléyìí. Ṣé o ti rí? Aṣọ bẹ́ẹ̀ jẹ́ bí ẹ̀rẹ̀ mẹ́ta ló kù. Ṣé o rí mẹ́ta? Ìgbélé àìpẹ́ nìkan ti rà kan àbí tábà wò, 350 làwọn eléyìí. Ṣé o ráwọn eléyìí? 350. Ṣé o ti yẹ? Wá bá mi wá calculate ẹ̀, ká ní 200, 200, kó bá mi calculate ẹ̀. 200 yẹn, 182, 180, ká fi sí 80 80 pieces, 200, 180, bá mi calculate ẹ̀ fún. Ṣó ti yẹ? 200. Èmi ò jẹ́ débi kí ni mò ń taṣọ three point something, kí ni àbórí ẹ̀ yìí ni. Ká fi sí 200, fi àwọn aṣọ bíbà eléyìí nìkan 200. Bá mi tè lónìí 200 times, bá mi fi sí 180. Èlò ní sórí ibi báyìí, ọjà over 36 million ibi báyìí, o ò lè bá bó o rà, o ò lè bá. Sórí ibi tí mò ń káṣọ àwọn ọmọ ọkùnrin sí, mo fi Ọlọ́run búra, kó o rà, o ò lè bá. Kó o rà, o ò lè bá. You understand? Kó o rà, o ò lè bá. Ibi báyìí lásán ni, kò mọ ẹgbẹ́ yìí o. Àwọn aṣọ tó wọ́n ló wà bíbá, gbogbo àwọn aṣọ bíbá, àwọn aṣọ ọkùnrin. Sórí mo ṣe ká wọn, 250 ọ̀pá 10, 300, 350 ọ̀pá 10, bí mo ṣe ká wọn wa. You will explain tire, you will explain. Kí ni mo sọ? You will explain tire. Ìwọ gbé tiẹ̀ síta, kó o gbé fọ́tò síta. Èmi ló ń bá wí pé tán bá láṣọ kan, mo fi Ọlọ́run búra, á ní mi ò ń ṣẹgbẹ́ ẹ̀. Ìjọ tó wá ṣọ́ọ̀bù yóò rí bóyá ń pò ìdí èrè píṣọ̀ yẹn, ọmọ yẹn, àwọn fídíò yẹn gan, ọmọ yẹn ṣì á ti fi ẹrẹ́rìn darí pẹ̀lú àwọn kọ́sọ́mà gbogbo alákan fi ẹrẹ́rìn bí 23,500. Ó dé bí òyì kọ́ ẹ̀, ó dé bí òyì kọ́ ẹ̀, kò wá mọ́ ibi tí mo àwọn gíní kékèké, kò wá mọ́ àwọn léèsì oní 50 50 something thousand, kò mọ́ má wàá tí jìnnà jù, kò wá tí máa wọn ní àwọn jewelry lọ́ọ̀bì lọ́wọ́n tó ń rajà bí tán bá wọ bí a máa lọ fún wọn ní ìtò wà nù ilé. Èmi ò ń ṣẹgbẹ́ ẹ̀. Mo mẹni tí mo tó, mo mẹni tí mo jù lọ. Èmi ò wá sórí social media kí n wá sọ fún yín pé mo nílé, mo nílẹ̀ kan síbi kan. Ìwọ ló máa ń pa òun ló ń po tí ilé kín ó jẹ nǹkan kan nú ayé ọlọ ẹ 23,500. Àwọn ọmọ yẹn, àwọn ọmọ gan sọ fún ẹ pé o débi gan, òyì kọ́ ẹ sọ̀rọ̀ gbé ẹ. O dé owó ṣọ́ọ̀bù mi, òyì kọ́ ẹ sọ̀rọ̀ gbé ẹ. Mo kàn fún ẹ ní rough kìíní ni o. Sórí àwọn ọjà kékeré, àwọn ọjà ọkùnrin, bá a ṣe lọ àwọn ọkùnrin ó pọ̀. Ẹ mọ̀ pé ọjà ọkùnrin máa ó pọ̀ ju ọjà bíbá yìí lọ. Ṣé o rò pé ṣọ́ọ̀bù tèmi, èmi ò lè wá ibà kí wọ́n máa fún ẹ ní kinní? Ìwọ ló ń fún wa ní sóbò. Èmi ju ẹ lọ, mo nà ya ẹ, àní mo nà ya ẹnu kòtò ìyá ẹ, mo nà, mo kó ní kòbókò lórí. Mi ò ń ṣẹgbẹ́ ẹ ní. Ṣé o rò pé yá mo ń ṣeré ni? Mo ju ẹ lọ gan. O kàn wá pariwo lórí bíbá yìí ni. Ariwo ẹ lórí ẹ máa pa ẹ. Gbogbo àwọn tó ní wọn tó ẹyin, àwọn yẹn ti wo, wọ́n ti lọ, wọ́n ti lọ. Àwọn tó ń talẹ̀ gan, Ẹ oní tíátà àti bí tó ń talẹ̀ ìyá àbèjì ilẹ̀ tiẹ̀, ó tún polówó with C of O. Àwọn èèyàn àrílẹ̀ C of O, wọ́n wá ra ilẹ̀ dàgbà yìí tó ń ta. Ó lè lè àbà ilé ní ẹ, àbà ilé ní ẹ, ó lè ní àbòlè kan ní ilé ní ẹ, olè ní ẹ, ọjọ́ olè ní ẹ, olè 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 olè. Ẹ ń ṣí ní ẹ bá mi kọ́ nílé. Olè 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 olè. Níbo lẹ wà bẹ́ẹ̀ yẹn? Ẹ bọ́ síbí. Olè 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 ẹ olè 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 ẹ olè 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 olè. Aṣọ lè ní fo bẹ́ẹ̀ jẹ́ méjì ó tó amẹ́ríkì over 40 million. Ẹ̀rí inú ìwé exercise book, ìwé tá nǹkan yìí lọ́nkì tá nǹkan lọ́mọ ẹ̀ sọ kí ọjà kìíní kan lásán, péjì méjì lásán, over 40 million. Olóbùkún olóṣì, 40 million, I mean 40 million. Olóbùkún olóṣì. Èmi wà ní àwọn tó máa fipá tó máa lọ. Èmi rówó ṣayé ni, Ọlọ́run ṣàánú mi ni. Èmi rówó ṣayé ni. Ó máa ń gbọ́ ọba ńlá fọ ìrísìn, ó rí ni, ó rí ni. Agogo ọwọ́ rẹ̀ rẹ̀ mọ́ wá rẹ̀ mọ́ wàhálà lélẹ́yìí. Wọ́n fún mi ni, ará Canada ló fún mi láago yìí. Agogo ọwọ́ rẹ̀ rẹ̀ mọ́ wá. Tó bá ti ń gbọ́ wàhálà ṣọ́ọ̀bù sàn, òórùn ṣọ́ọ̀bù, òórùn ṣọ́ọ̀bù, òórùn àbí òórùn lórí. Wọ́n fún ẹ lọ́pàá court, wọ́n gbé sí ẹ lẹ́nu. Mo wó gbogbo ẹnu ẹ, ó sùn kò jí, kò lè dìde. Ó lè aṣọ lè ló ń jà. Má wọ̀rí, mo ń gbó, máa gbó nílùú wà fún ẹ, máa gbó nílùú wà fún ẹ. Mo dẹ̀ máa kọrin, màá wá gba mic, màá wá kọrin, màá wá fi ẹ́ padà jákàjàga. Ah, àwọn ọkọ ẹ̀yẹn ló wá ń sọ, àwọn sọ̀rọ̀ ọkọ ibi tó máa ń sọ̀rọ̀ mẹ́rin, ọkọ ìlú dúró síbẹ̀ náà. Ó rí bọ́dà Àdìsá ni big man. My husband is rich in everything, is rich in everything. Ọkọ ẹ ó rich, ṣé ó rich? Kò rich. Tó bá rich ní òrà ọmọ yẹn ni bálabàla everybody rí wọn ò jọra. Ọkọ ẹ ó ti dá lójú gan náà, ó ti mọ̀ pé òun ò lè ṣe, ló ṣe ń béèrè pé kán lọ gbé DNA wá. Olóbùkún olóṣì àṣèré lọ gbọ́mọ wá láti London. Òun náà sọ pé òun náà bímọ. Orí ẹ ti burú dànù. Tani bàbá baby? Tani bàbá baby? Tani bàbá baby? Ọmọ búlúbúlú yẹn, tani bàbá yẹn? Kí ló kò jọ, kò tiẹ̀ fi nǹkan kan pè é. Tani bàbá baby? Adalu olóbùkún olè olè fọkọ sí Nàìjíríà, wà lọ, ó lọ gboko, ó lọ gba spam ní London, ó lọ gba spam ní London. Ìgbà tí arákùnrin tibí tó ti rí i pé ah, wèrè yìí máa fẹ́ wọ London, ó fẹ́ máa bá mi compete, ó yà report ọkọ ẹ̀ pé ah, ọmọ mi wà lọ́wọ́ ẹ̀ náà, ó wà lọ́wọ́ ẹni tó gbé sílé, ó wà lọ́wọ́ ẹ̀. Ní yẹn bá lọ sọ fún immigration, ẹ gbà mí, ẹ gbà mí. Wọ́n deport wèrè, wọ́n fi sọ̀kò dànù. Ó máa kọ́kọ́ lọ lu ìbò, wọ́n deport ẹ̀. Àṣọ deport ẹ ní kò jẹ́ ká mọ̀. Ó wá débí, ó wá ń package, ó ń package. Aṣọ deport ẹ ní kò tiẹ̀ yé wa rárá. Aṣọ deport máa yẹn ni ó débi, ó wá ń package, ó kàn bẹ̀rẹ̀ sí ní kanra ní kò yé wa rárá. Akànrí pé ń kanra, akànrí pé ń kanra, àrí pé ń pariwo, àrí pé ń palantia, àrí pé ń sọ̀rọ̀ ojoojúmọ́. Á wá bí a máa rojọ́ bí ẹlẹ́jẹ̀ ríru. Àkọ́kọ́ wò, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan, madam? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Nígbà tó yá tí kíní yẹn rìn dáadáa, tó jájẹ, tó rìn dáadáa, tó mu lára, tó rìn dáadáa, tó rìn dáadáa, nígbà táwọn èèyàn sọ pé kò lè wọ plane, ó wá bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, ó ń ṣàlàyé. Nígbà tó yá, ó sọ ní halfway, kò tiẹ̀ sọ half, ó fún wa ní three quarter. Nígbà tó yá, àwọn èèyàn tún rìn sí, wọ́n tún yin ní gàgì, wọ́n tún rìn sí. Nígbà tó yá, ó fún wa news yẹn, ó fún wa ní halfway. Nígbà tó tún yá, wọ́n tún tọ́ bọ brain yẹn dáadáa, wọ́n tọ́ bọ̀, wọ́n yin ní brain. Ṣe mọ̀ pé kò ní brain? Ẹ̀yin tèmi, ẹ ti gbà pé kò ní brain rárá, kò ní brain. Tọ́ bá ti yin, ó máa tọ́ bá ti tẹ̀ díẹ̀ báyìí, ẹ mọ̀ kẹ́ ẹ mú screw, kẹ́ kì í bọ inú kíní kan, kẹ́ wá ra screw ẹ̀ báyìí. Immediately tẹ́ bá ti ra mú Bolt yẹn tẹ́ ẹ ra tú díẹ̀, bẹ́ẹ̀ bá ti tú díẹ̀ báyìí, brain yẹn á ṣí sílẹ̀, á máa pariwo, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Nígbà tó yá, ó jábọ́, ó jẹ́ ká mọ̀ yí pé wọ́n deport ọkọ òun ni, àṣọ ti deport bàbá ẹ̀. Ọba ọba ọba, wọ́n rà wọn tó kù, wọ́n rà wọn tó kù, gbogbo wọn wọ plane. Ẹ̀yìn gbogbo yìí sí káwọn èèyàn máa wọ plane, kéèyàn kó máa wọ plane. Stop ṣe bẹ́ẹ̀ lásán lẹ́lẹ́ yẹn, stop ṣe bẹ́ẹ̀ lẹ́nu gọ́tà, stop ṣe bẹ́ẹ̀ tí ò nílé tó jẹ́ ẹ̀ṣẹ̀ náà lé mi rẹ̀ tí ló ń gbé ẹ̀rí lé. Stop ṣe bẹ́ẹ̀ ni, abẹ́ rí lé ni, abẹ́ rí ẹ̀rí everything. Stop ṣe bẹ́ẹ̀ tọ̀lọ́run ò fún ní nǹkan kan. Ó wá wọ plane, ó ń wọ plane, ó ń wọ plane. Nígbà tó yá, wọ́n rí stop ṣe bẹ́ẹ̀, wọ́n rí nínú business class, orí wọn bá gbóná nọ́mbà wípé, "Ah, mi ò ní gbà, mi ò ní gbà." Gbogbo àwọn tẹ́ ẹ sọ pé àlè wọ plane, gbogbo àwọn tẹ́ ẹ máa náà ní sórí rẹ, everybody máa ti ń sórí rẹ. Ibi tí yẹ kó fọwọ́ bojú nìyẹn. Babalábúlé, babalábúlé, ẹ babalábúlé, wọ́n deport ẹ̀ ní ọkọ̀ tẹ́mù, wọ́n deport ẹ̀ ní ẹ̀yìn ẹ̀rìn ni, wọ́n deport ọkọ̀ ẹ̀ ní ọkọ̀ tẹ́mù, ọkọ̀ gbẹ́múláńtà 23,500. Lágbára Ọlọ́run, ẹ̀yin èèyàn, mo gbàdúrà fún yín. Ṣé irú ọkùnrin yẹn níṣẹ́ ló dàbí kéèyàn dájọ́ kó má rajọ kú. Ẹ mọ̀ kẹ́ ẹ dáwó, wọ́n wá fi kẹ́ ẹ dájọ́ ńlọ, kẹ́ ẹ dájọ́. Nígbà tẹ́ wá dájọ́ yẹn, wọ́n wá fi sí last line, wọ́n fi orí ẹ̀ òkè pẹ̀lẹ́ rí tó rí ọkọ ẹ̀, ó dàbí kán fi sí last line, last ẹ̀ òye, kí wọ́n fọkọ ẹ̀ sí, kí wọ́n fi èèyàn sí last number, kí gbogbo èèyàn ti wá dájọ́ kó tí kébi ti pẹ́, kó wá dìgbà tó fẹ́ kó àjọ, kó fẹ́ dìgbà tó fẹ́ kájọ, kó máa kówó fún ẹ. Ọlọ́run, ọkọ ẹ̀ ó dàbí ẹni tó kọ́ àjọ àkógbẹ̀yìn ni. Mi sọ tọ̀dàrí kí alájọ ọmọ mi, ẹ máa rówó yín gbà o. Ẹ máa wọn àjọ tẹ́ ẹ máa ń dá yẹn tó máa dàjọ́ rú, tó jẹ́ pé wọ́n tó kó last àjọ òrówó gbà ẹ, bí ọkọ ìṣeré nìyẹn. Ẹ ní ṣọ́ọ̀tì lágbára Ọlọ́run, ẹ ní ṣọ́ọ̀tì lágbára Ọlọ́run. Gbogbo yín, ẹ máa rí school fees àwọn yín san, ẹ ní sákòndì responsibilities yín, ẹ ní lọ kó lọ bóbìnrin. Ohun tó máa mú yín lọ kó lọ bóbìnrin tẹ́ ẹ fi nílé san school fees, tóbìnrin máa wá jẹ́ olórí inú ilé, tójú òun ló máa máa ṣe gbogbo nǹkan tó yẹ kọkùnrin ṣe yẹn, kó máa ní jẹ́pin yín. Ọkọ tẹ́mù bọ́dà Àdìsá yẹn tẹ̀mí lọ́rùn. Ọ̀yà tí n bá táyé wá, Àdìsá, tí n bá táyé wá, Àdìsá, tí n bá táyé yàn o, Àdìsá, tó bá ṣe pé èèyàn ń táyé wá, Àdìsá, tó bá ṣe pé èèyàn ń táyé tún wá ní Àdìsá, ìwọ ni màá fẹ́ ọkọ mi, ìwọ ni màá fẹ́ o, ẹ ìwọ ni màá fẹ́ ọmọ elérinjà o, bàbá dáadáa, ọkọ dáadáa, ó ń tọ́jú mi, kò sá lọ bóbìnrin, ó ń tọ́jú mi, kò sá kúrò nílé o, àjọ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní débi tá a wà yìí o. Àdìsá tèmi alákòókò akú máa rí bọ̀bọ̀ yẹn, ó handsome dáadáa. Ikùn tẹ́ ń wò yẹn, ikùn ọlá ni, kò má kí ṣe deportee o, kò dàbí deportee àwọn tí bí o. Bọ̀dá Àdìsá ọlọ́pọ̀ ẹwà mi, èjì ẹyẹ gan ó ń dá mi lọ́rùn o. Àdìsá tèmi ọkọ̀ stop ṣe bẹ́ẹ̀ o. Bọ̀dá Àdìsá ọlọ́pọ̀ ẹwà o, kò kí ṣe ọkùnrin tóbìnrin máa kówó sí lọ́wọ́ o. Nígbà tó bá ń lọ sí party o, á wá gbé àpá sẹ́gbẹ́ o, bíi ti bàbá alájọ. Bàbá alájọ ti ṣó mọ́lẹ́ o, kò dẹ̀ sówó nínú àpá yẹn. Tọ́mà ti dé party o, wọ́n máa gbà wọ́n owó ni, kò kí sówó lọ́wọ́ wọn, àwọn èèyàn ló máa tún ràn wọ́n lọ́wọ́. Ó ti ṣẹlẹ̀ sí mi rí ní nígbà tá a lọ sí party wọn, party godmother wọn tí ò sówó lọ́wọ́ wọn, èmi ni mo kówó sílẹ̀ àtàwọn àbúrò ọkọ mi, Wàlíàtì ọlọ́pọ̀ ẹwà o, àbúrò Adékìm tèmi, ìyá ọkọ mi ní ajílété ló máa gbé o mọ́ owó dé, àbúrò Adékìm tèmi, èmi àti Wàlíyá o, àǹtí Wàlíyá, ẹ má bínú pé mo pè yín lórúkọ ìyá ọkọ tèmi, ọmọ Adélẹ́yẹ tèmi. Àjọ kówó sílẹ̀ níjọ́ yẹn ni. Nígbà tèmi ò tiẹ̀ lè kó owó púpọ̀ sílẹ̀ o, mo sọ fún wọn wípé èmi náà máa náwó, ẹ má bínú rárá o. Ni mo bá fún wọn lówó, owó tí mo fún wọn náà rí náà, kéèyàn máa bọ̀ láti òkun àjá kó má sówó kankan lọ́wọ́ ẹ o, wọ́n kàn dá lọ lásán ni. Kódà owó tí mo kó fún wọn níjọ́ yẹn, òun náà tún fi ra epo sílé, wọ́n fi ra epo sínú mọ́tò ni. Wọn ò máa ní cash lọ́wọ́ o, wọn ò tún lówó lórí account o. Date tẹ̀ sanwó mi fún mi, kò kí ń ṣojú ẹsẹ̀ lẹ sanwó mi fún mi, kò kí ń ṣojú ẹsẹ̀ lẹ sanwó mi fún mi. Date yẹn, ọjọ́ party yẹn, ó ní date o, kò kí ń ṣojú ẹsẹ̀ lẹ sanwó mi fún mi. Ẹsẹ̀ lọ ṣe ìgbàjọ ni, Ẹ lọ sí Ìgbàjọ kẹ́ tó sanwó mi fún mi. Nígbà tẹ́mi wà ní party yẹn, ẹni tó ń ṣe party gangan, mo sọ fún yín pé kó fún mi ní cash èyí tí a ná fún kí n lè ránwó fún màmá kejì. Kí n tó kúrò ní party yẹn, mo san owó tèmi torí date yẹn gangan kí n tó kúrò níbẹ̀ gangan. Ìyẹn náà ń pè ní ọmọlúwàbí o. Ó ń parọ́ pò fún mi lówó rí o, gbé account ẹ síta. Irọ́ ló pa. Date owó tó wà láàrin wa, owó party yẹn ni owó tọkọ ẹ send sí mi, owó tẹ ẹ yá lọ́wọ́ mi ni. Owó yẹn ò dẹ̀ kí í ṣe owó tí èèyàn lè yá tó máa fi ṣe investment lọ́wọ́ mi, torí tó bá fẹ́ ṣe investment yìí o, gbogbo àwọn investors mi, owó wọn bẹ̀rẹ̀ láti 1 million, 2 million o. Báwo lówó tó gba owó party, date yẹn wà níbẹ̀ o. Báwo ló ṣe jẹ́ pé o sanwó fún mi? Mo ní kó o gbé proof ẹ síta. Tó o bá ti gbé proof ẹ síta, èpè ló máa pa ẹ́ o, èpè ló máa pa ẹ́ o, èpè ló máa pa ẹ́ o. Kò sóòótọ́ ọ̀rọ̀ kan lẹ́nu ẹ. Bó o ṣe sọ pé o fẹ́ nìkan ní 10 million nìyẹn. Anamayowa bọ́ síta, ó pariwo ẹ̀ síta, ó ní irọ́ ló pa. Àṣà Anamayowa ló ń náwó olóbùkún, olówó kankan lọ́wọ́ o, kò tiẹ̀ sówó tó máa fi romi lásán. Àjọ lọ sí Àbújá, oromi lásán àti mince pie o, kò mà sówó tó máa fi sanwó rárá o. Ó mà ṣe é pé aago lẹ́kọ̀ọ́ ni ó ní kí wọ́n san 4,000 plus. Èmi ni mo sanwó ọjọ́ yẹn. Bọ́ síta kó wá ṣépè o, ìwọ ọmọ tí rọ́ ti báyé ẹ jẹ́ o, ìwọ elébi tó jẹ nǹkan kan rárá. Social media validation ló ń wá kiri. Àwọn tó ń lé yẹn, wọ́n jù ẹ́ lọ ní gbogbo ọ̀nà o, wọ́n jù ẹ́ lọ ní gbogbo ọ̀nà o. Iṣẹ́ tó máa ṣe kó tó rí 1 million like lórí TikTok o, 1 million like orí IG lásán o, kò kí ń ṣe kéré ní o. Mo ní o kéré, òbí ntí òbí ló o. Padà sílé kó lọ sórun, oorun tọmọlúwàbí máa ń sun, èyí tó máa ń jẹ́ kéèyàn lọ́gbọ́n lórí, torí mo rí wípé ọgbọ́n ṣàkó ló ní o. Ever 28,000, 28,000, 28,000 lélẹ́yìn. Àwọn òwò góòlù pàǹdà là ń wọ̀, ó dẹ̀ bí wa. Olè, olè, olè ní ẹ, olè ní ẹ. Ẹ jọ alpha, àwọn mélòó ló ń wo wèrè? Àwọn mélòó ló ń wo wèrè? Ẹ bá mi wo iye àwọn tó ń wo wèrè lórí Facebook. Ṣọmọ iye àwọn tó ń wèrè níbi ìgbà tí máa wẹ̀ lẹ́ẹ̀kan, ó wà bíi amen amen. Ìgbà tí máa wẹ̀, àwọn èèyàn ti sá lọ́dọ̀ ẹ̀, kò sẹ́ni fẹ́ forí gbé pè máa wò. Ta ló fẹ́ bá wèrè ṣe? Wèrè ní ẹ̀nà, wèrè ní ẹ̀nà. Wọ́n ń pè èèyàn wèrè, ẹni ó máa bugi jẹ. Ìwọ máa bugi ọjọ́ àlẹ́, ta ló fẹ́ fi jọ yẹ́ ẹ ló fi jọ náà? 23,000, ẹ no, 26,000, 26,000 àbí 26,000. A ní colour mi, ẹ colour mi ní 26,000. Lọ́ba mi mú ṣàìkú ní àwà ojú wèrè. Tí n bá wọ studio pẹ̀lú ẹ̀, wàhálà ìwà pokùnso, torí màá ti practice ilẹ̀ gan. Ó lè, ó lè yẹn. Ohun tí mo hate jù lára ẹ̀ ni pé, ohun tí mo hate jù ni pé, tí mi inú mi ò fi dùn sí ẹni pé torí pé o máa ń parọ́, o dẹ̀ ń jalè. Ah, bí Yorùbá ló lọ́wọ́ ẹni jalè ló bọmọ jẹ́ o. Ah, ó bọmọ jẹ́ o. Ah, ó bọmọ jẹ́. Ẹ jọ, ẹ̀yin èèyàn ẹ bá mi gbé lọ sọ́dọ̀ bàbá kò bọmọ jẹ́, kọ́ lọ bula sí lójú. Ẹ jẹ́ kán bá wa yọ ojú kòkòrò yẹn kúrò lójú ẹ̀. Ó ní ojú kòkòrò, ó lè ní, ó lè ní, torí ẹ̀ ló jẹ́ gbogbo nǹkan máa ń wò lójú kan ní nǹkan, nǹkan ní nǹkan. Ṣe bó ní kinní kan ni wọ́n ń tà? Kí lọ́jà tèmi ṣe wá wọ̀nyí? Kí ó báwo ló ṣe bára wọn mu tó o fẹ́ parẹ́, táyé ẹ fẹ́ bàjẹ́? Ibi tá a kàn ti àìpù ẹ, kí ló wí ẹja a kàn àìpù ẹ lásán orí bí ip yẹn ṣe kó sí brain yẹn. Mo mú ẹ ṣeré ni, ó wọ́n pé mo mú ẹ ṣeré ni, mo mú ẹ ṣeré. Ẹlẹ mùsù mùsù ni ẹ nà, mùsù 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 mùsù. Ojo ìjọ tó o ti wá búrú àwọn bàbá ìjọ yẹn ni aṣọ iyì ẹ ti fàyà, kò sí remedy mọ́. Ọlọ́run, ìjọ ò ti lè bọ́ sàbúrò mi, kò sí remedy. Ṣé pé máa fẹ́ lẹ̀? Èmi ò ní fi ẹ́ lẹ̀. Ṣọ́nà ọmọ mi bú wọn dáadáa, kó o ṣépè fún wọn dáadáa. Ṣó ti yẹ wí máa ń ṣe yẹn? Má wọrí, ṣé mi àwọn àríyá ibi tó ti ṣépè fún ọmọ mi, màá wá láwọn tiẹ̀, màá máa fọwọ́ pa wọn lórí. Ah, gbóngbó gidi, gbóngbó mi ní ṣe ń ta gbangba, gbóngbó gidi, gbóngbó gidi ní máa máa là mọ́ wọn lórí. Ọmọ orí odó máa máa fi gún wọn gbàmù ìgbàmù ìgbàmù. Kí ló kèmí àṣìṣe ẹ? Èmi máa wẹ̀, máa jẹ́ kó ó ti yẹ, ó dẹ̀ da. Ẹ bá ní mi ò ẹ wù ó bá wù ẹ fi gé, ẹ bá ti mú gé, ẹ fi kọ́ mi lọ́rùn, ẹ fànà bí gan, ẹ tún fi kọ́ mi lọ́rùn kankan mi.
O lè máa wá kó o máa ṣépè fún ọmọ mi kí n máa wù ẹ́. Kí ló kèmí àti ẹ? Àbí kí ló ń ṣe lè ń tó o bá gbé wá ni máa gbé padà fún ọmọ ẹ. 35,000. Èmi people, ń tó o bá gbé wá ni máa gbé padà. Ń tó o bá gbé wá, tó o bá ní kíkú kó pa mí lọ́mọ, ikú gbọ́dọ̀ pa ẹ́ lọ́mọ. Tó o bá ní káwọn ọmọ tèmi kú ṣiṣẹ́, àwọn ọmọ ẹ àti ṣe rere ó dojú ó mi mọ bí wọ́n fẹ́ gbé gbà, wọn ò lè ṣoríire. Tó o bá ní káwọn ọmọ tèmi má ṣe rere láyé, báwọn ọmọ tẹ́ ṣe fẹ́ ṣe rere láyé? Ẹ ká máa ṣoríire, ká máa wò wọn. Bọ́n ṣe ní ṣoríire ẹgbẹ́ ká máa wò. Ṣebí wọ́n fẹ́ jẹ ayé àwọn ọmọ ẹ máa yé má wọ̀rí. Ìwọ ní káwọn ọmọ tèmi má ṣe kí n máa wẹ̀, kí n wá ní ẹ kálẹ̀ lọ́wọ́ Jésù ni mí àti ṣoríire àwọn ọmọ ìwà láì wá sáré. Tọ́ bá níta ló ṣe, èmi ni kó máa wá kiri, torí èmi kò ní fi ẹ́ lẹ̀. Ó lè ṣe pé fún ọmọ mi kò ní máa wù ẹ́, mo lè má ṣe ń ta gbangba ń bá bọ́ sí kọ̀rọ̀ báyìí. Ọmọ tí mo wọ̀n la ọmọ ẹ lórí pẹ́lẹ́ continue àtàwọn ètò ìgbàtọ̀ àti ètò òbí gangan bó bá adopt kankan mi, ìbá àjẹ́ ìwọ ló bí wọn kankan mi. Àwọn ètí mo ti wáyé tó háì ní bóńtò bò ṣépè ṣépè, kò sẹ́ni díẹ̀ mú kó má ṣe pé ṣépè fún mi dáadáa. Kí ló fi ní ṣépè? Èmi àjẹmú kó má ṣe pé. Ta ló fẹ́ fi jọ tó ní ṣépè? Ṣépè fún ọmọ tèmi. Èmi ò ní wá bíbá kí n wá ṣe wá sí ìwá ṣe wá sí. Ṣépè fún ọmọ mi, bá bá lè lù gbóngbó lórí kí n lù lórí kọ́run wọ̀ kọ́run wọ̀ pa kékeré kan mi. Ṣebí wọ̀ dájú ni, èmi gan dájú, mo dáṣẹ̀. Ó dájú tó mi, ó dájú àbíamọ nìyẹn. Ẹ̀yin ìwà jẹ́ kó wá kọ́ mi lẹ́yìn nǹkan tọ́ba ní kó dé kó wá dé mi ń gbọ́ máa kí ni wọ́n máa kàtìkè nìyẹn pé máa kàtìkè nìyẹn tí wọ́n máa ṣe. Ẹ ṣé rí ní tó ṣẹlẹ̀ orí búburú kan kì yóò ṣubú sẹ́ǹkù lélẹ̀ tèmi, àrùn káyìn kì yóò wá sọ́dọ̀ tèmi, torí oore ni mo ṣe ẹ́. Àdàbí tí ò bá jẹ́ oore mo ṣe ẹ́, tí n bá ti ṣe ẹ́ lóore, tó bá jẹ́ pé gbogbo ohun tó ń wá sọ tó jẹ́ tòótọ́ ni, a ní àwọn ọmọ ẹ̀ á mú jẹ. Èpè fọ èpè ní bẹ́ẹ̀ ni, èpè fọ èpè ní, èpè fọ èpè ní, ara fa ọ̀rọ̀ àní wò jẹ́ ń sọ fún ẹ. Èmi ò ní bọ́ tá ń bí, torí pé mo mọ nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ. So mi wà ní máa bọ́ tẹ máa ẹ̀ gbogbo ẹni tí ọ̀rọ̀ mi ò kú sọ mi kò bá yàn. Ṣé mo dárúkọ èèyàn bí? Ṣé mo dárúkọ ẹ? Mi kò dárúkọ ẹ. Mi ò fèsì ẹ rí, mi ò dárúkọ ẹ rí, mi ò gbé fọ́tò ẹ síta rí. Fídíò tí mo lọ mú lánàá tí mo sáré post pé bóyá káwọn ẹ̀sẹ̀ rò pé fídíò yẹn fún fídíò rẹ, immediately tí mo ti post ẹ̀ báyìí, tó bá rí call mẹ́ta ló wọlé lẹ́sẹ̀kẹsẹ̀. Call mẹ́ta, àwọn tó mọ ìtumọ̀ náà ní kí n tètè yọ. Mo yọ lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn, ọmọ ọgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni, torí mo gbé fún òkà kan ló máa rojọ́, ìkà kan ló máa dá. Ó ti gbèmí lọ police station lórí ẹ̀ ìyàmẹ́lẹ́ station kí náà sọ. Lọ wo tó ẹ lọ wo, ẹ̀yin ẹ bá wo fídíò yẹn, ẹ lọ wá aṣọ tí mo tó fi, ẹ lọ wo fídíò yẹn. Fídíò yẹn, comment tó wà ń bẹ̀, over 7,000 comments. Báwọn fídíò yẹn ṣe wà nìyẹn. Àwọn èèyàn wọn ti, in fact, wọn ò ní wo comment àwọn olórí burúkú ẹgbẹ́ tó ṣẹlẹ̀ kó tó ń fún lówó tó fi ń comment, wọn ò ní wo yẹn. Wọn á wo ti 5 years ago, 4 years ago, wọn á wo gbẹ. Nígbà tí èèyàn bá sọ̀rọ̀, tẹ́nìkan sọ̀rọ̀ tí over 5,000 comments, tó dẹ̀ jẹ́ pé ìwọ ni gbogbo èèyàn bá wí, ẹ má worry. Ṣe bó lóò smart ni? Ó smart, ó gbọ́ tọ́lọ́. Ta ló wá gbọ́ tọ́lọ́run? Kò sí anybody tó gbọ́ tọ́lọ́run. Àwọn tó buga ìwọ̀n wa buga báwo ni ẹ̀kọ́ yẹn bá mi kọ́? Ta ló mọ ní? Ta ló gbọ́? Ẹ̀yìn ṣì ló yẹ ẹ̀kọ́ yẹn fún mi. Ó yá, mo gbọ́.
Sẹ́nìbọ̀dì tó gbọ́n tọ́lọ̀.
Ṣó ń gbọ́?
Àwọn tí wọ́n bùgá mi, wọ́n ti sá pamọ́.
Àwọn tó buga mi, wọ́n ti sá pamọ́ o.
Sá pamọ́.
Wọ́n ti sá pamọ́ o.
Nìkan o.
Èmi kọ́.
Ọlọ́run.
Ọlọ́run mà ní ẹ, àwa kọ́ o, Ọlọ́run mà ní o. Ó ní kinní kan, ó tún ní oní kan, kí ni?
Mi ìṣubí náà gọ̀.
Irọ́ kí ni fáàsì yẹn? Kí ni àwọn kíní ẹ̀ yẹn yàtọ̀?
Àbí máa ta ti kó fà.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Yìí sókè dáadáa. Fẹ́ẹ̀tì ṣọmọ yẹn, fẹ́ẹ̀tì òmòrin ọmọ CAC ní fẹ́ẹ̀tì ọmọ CAC pààrà. Ó kàn jojú àwọn ọmọ ìgboro ní kò já nǹkan kan. 28,000, ọmọ ọgbọ́n àbá ó jọ òòrè mi ni adé àgbọn la fi ń para àwọn òsáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Ah, èmi pípù ó jó wèrè. 55,000, 55,000. Eva gbẹlẹ bébì lọ́lọ́gùn ẹ o, kò sùn fọ̀nfọ̀n lọ́lọ́gùn ẹ. 55. Àwọn òrùn ẹ, àwọn èèyàn báyọ̀ ṣe ń rajà báyìí, wọ́n á tún ṣe díẹ̀ ṣe. Madam yẹn bá gbé Amẹ́ríkà ló ń lọ, London ló ń lọ, Canada ló ń lọ, torútorú mo fi tajà, àwa kan ń tajà ní 55. Kí lè fẹ́ sọ fún wa bí? Ẹ lọ wá bí ẹ kó sì lọ. Ṣé o ní kó àwọn surprise wa? Surprise tiẹ̀, surprise tiẹ̀, surprise tiẹ̀, ó lè 42,000. Surprise ó lè ní ẹ. Ẹ Elizabeth Ọládìran, wọ́n ní her name don spoil worldwide ni. Ṣé mi sọ fún yín pé ká bá WAEC, WAEC, ẹ má gbàgbé o. Àwọn education board, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn ọmọ tó bá fẹ́ ṣe WAEC nísìn, ẹ bá fi sínú objective, ẹ bá fi sí inú objective, ẹ bá sọ pé ta ni ẹni tó pèrè ẹ̀ ní celebrity, ẹni tó pèrè ẹ̀ ní celebrity ni o, tó pèrè ara ẹ̀ ní celebrity, tó lọ jalè l'Island, ẹni tó jalè l'Island ni o, ẹni tó jalè l'Island. Ẹ jọ̀ọ́, ẹ bá fi sí, ẹ kọ he, ẹ bá kọ sínú objective.
Option tó máa fi mú máàkì gbọ́dọ̀ ẹ̀ nọ́mbà ẹ̀ ẹ bá kọ Fúnkẹ́ Akíndélé síbẹ̀, B, ẹ bá fi Ìyábọ̀ Òjó síbẹ̀, C, Mercy Aigbe, D, ẹ bá lórúkọ olè original olè, kí ni orúkọ wọn? Highway robber, ẹ bá forúkọ ẹ̀ sí. Wàhálà gbogbo ọmọ ẹ̀ náà máa gbà, ọmọ máa gbà, ó lè ní ẹ. Wàhálà mo fọlọ́ búra. Ó wà ní Google, ó wà ní Google. Google mọ̀ pé wọ́n ló lè. AI Meta, AI Meta tó mọ̀ pé wọ́n ló lè. AI Meta tó mọ̀ pé wọ́n ló lè. YouTube, ẹ lọ wá lórí YouTube. Ó lè ní, ó lè ní, ó lè ní, ó lè ní. Gbogbo ayé ló ti mọ̀ pé ó lè ní o. Gbogbo ayé, gbogbo ayé ti mọ̀ pé ó lè ní o. Ẹ má bàdànà, ó lè ní, torí pé ó já olè yẹn, ọmọ tó bá gbà tọ́ ó máa jalè. Torí pé ó jalè yẹn, ọmọ tó bá bí ó máa jalè. Torí pé ó jalè yẹn, àwọn ọmọ ọmọ ẹ̀ olè náà máa ja. Ẹ̀wé rọ̀bà, ẹ̀wé rọ̀bà, olè, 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 olè. 42,000. Olè ní ẹ, olè ní ẹ, olè ní ẹ, olè. Sister mi Kadija Ojú Abẹ, happy birthday, long life and prosperity lágbára Ọlọ́run. Mo wá mo máa po mi ìrì fọ́tò yìí. Ẹ send nọ́mbà, ẹ send fọ́tò Ojú Abẹ sí mi. Mo lọ sórí TikTok yẹn, mo tiẹ̀ lọ́sàn-án bí mo ṣe ń lọ, mo lọ síbi kan, mo máa ń wá, mo ìfẹ́ ṣe mi mọ́, mo máa ṣe Ojú Abẹ. Ẹ bá mi wá píṣọ Ojú Abẹ, Ojú Abẹ, kí n tẹ̀ lè kí n lórí Facebook. Mi mọ bí mo ṣe máa ṣe, mi mọ bó ṣe máa mú fọ́tò orí TikTok, mi mọ ṣe. Ẹ Ojú Abẹ, ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Kádíjà Ojú Abẹ, olójú pọlúrọ́sì, olójú Maradona, ojú abẹ tó sexy, ojú abẹ tó beautiful, natural beauty. Ẹ ah ah, ẹni ọkùnrin kò lọ́nà tó 42. Tá a bá ń kí yín, tá a bá ti ń pọ́n yín lé, ẹ máa lo ibi tá a ti ń pọ́n yín lé yẹn. Tó bá di lọ́la, ẹ wá máa fi bú wa ń bí kẹ́ ẹ nítorí pé a pọ́n yín lé. Ẹ fi àwọn ò wọ́rí, torí pé kí ni, gbogbo àwọn tó ń wò wá, ojú wọn ò fọ́, etí wọn ò di, kò sàrọ̀ nínú wọn. Wọn mẹ́ni tó manipulator ayé pẹ̀lẹ́ o. You want to dish òfẹ́ gbà bí ẹ má wọ̀rí, èmi àjẹ́ olè ní, olè ní, olè, ajíbọ̀lẹ̀, olè, ajíbọ̀lẹ̀, olè, ajíbọ̀lẹ̀, olè, olè lólè, olè lólè má máa jẹ́, olè lólè má máa jẹ́ títí ayé, títí láéláé pò, títí láéláé ni má fi pé ẹ lólè o. Títí láéláé ni mo má fi pé ẹ lólè o. Títí láéláé ni mo má fi pé ẹ lólè o, ni mo má fi pé ẹ lólè o, ni mo má fi pé ẹ lólè o, ni mo má fi pé ẹ lólè o. Ah, títí láéláé ni mo má fi pé ẹ lólè o, olè. Títí láéláé ni mo má fi pé ẹ lólè o, olè. Títí láéláé ni mo má fi pé ẹ lólè o, ni mo má fi pé ẹ lólè o, ni mo má fi pé ẹ lólè o, ni mo má fi pé ẹ lólè o. Ọkọ ẹ ò ní àwọn ọ̀rẹ́ ni tánà àwọn group ọkọ ẹ, àwọn because bá tó ṣe ìnáwó ẹ kára àwọn ọ̀rẹ́ ọkọ ẹ ń bẹ, ara àwọn ọ̀rẹ́ ọkọ ẹ ń bẹ, àwọn ọ̀rẹ́ ọkọ ẹ tá a rí ń bẹ, àwọn tó dó síbi ọtí, tó ń dó síbi oúnjẹ ni, tó sọ̀rọ̀ àwọn di server. No big man, no big man. Àwọn set aṣálẹ̀ jẹ́, aṣálẹ̀ jẹ́ fẹ́ra wọn. Ẹ̀yin tí TikTok, ẹ má bínú, àwọn set aṣálẹ̀ jẹ́ náà fẹ́ra wọn. Party yẹn tá a wá rí náà, àwọn set aṣálẹ̀ jẹ́. O ti rí ìyá ẹ̀ sí orírú èmi olóore, olóore èèyàn. Ó rí mi bó ṣe mo ṣe dúró tán ni, ó rí mo ṣe dúró tán ni. Àwọn àyà alálùbáríkà ni wọ́n fọlá àti wa tọrọ ni. Ó fọlá mi tó yóò fọlá mi tọrọ. Ó rí bó ṣe ń gbọ̀n kiri bí ẹdìyẹ, bí ẹdìyẹ gólóbà. Ó rí bí ẹdìyẹ gólóbà, ó rí bó ṣe ń gbọ̀n kiri nígbà tó rí mi, tó rí mi. Àwọn ìṣe àwọn ìyá tó jẹ́ àwọn ta ló ń bá ta lẹ́gbẹ́, ó lè dáwó sí mi lọ́wọ́, ó lè fún mi lówó. Ibi tó yẹ pé gbàgbé wèrè. Àwọn èèyàn tó ń pàdé mi ń party lẹ́nu ìjọba, wọn á sọ fún yín, kò sẹ́ni máa ó kò sí tó lè sọ pa tiwa. Àwọn èèyàn rí wa, tẹ́ bá rí wa lóde, àwọn èèyàn tó ń rí wa lóde gan, wọ́n mọ̀ pé yes, àwọn béèyàn pàdé. Àwọn èèyàn pàtàkì tá à ń bá lóde mọ̀ pé yes, àwọn eléyìí wọn ò kéré nú ayé. Èmi ò ṣe bá bí àlànà, ṣé ìjọba bí àlà lójú ẹ̀? Àwọn ìyá tó gbé dání lèmi, wàláì, mo fọlọ́run búra, mi ò sínú àkúṣe èèyàn. Ṣòro kó kékeré náà fi ń ṣe international student ni. Ìwọlé kò sí èbú kan tó lè bù mí bíbá kí n má tẹ ká ní ẹgbẹ́ títì mò ń sùn, ká ní ìmọ̀ àtọkọ mi ẹgbẹ́ títì mò ń sùn, ẹgbẹ́ bá àti ẹ̀ràn ọmọ lọ sílùú òyìnbó, kò ń ṣe ọmọ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. Àárọ̀ ọmọ wa wọ́n kàwé, international student. Iṣẹ́ làwa ṣe. Ah, iṣẹ́ la ṣe o. Ó lọ calculate ẹ̀ ní mi anyway náà, mi lè bẹ̀ wí because o ò mọ, o ò ṣe rí, o ò mọ iye owó tó ń san school fees, o ò ṣe rí. Tó o bá ṣe rí ni, ọmọ tó lọ lo òyìnbó gan, ò rán lọ school. Tó bá rán lọ sí school, torí ẹ̀ ló ṣe ń envy àwọn èèyàn. Ìwọ fúnra ẹ̀gan náà ló wá bí àbá sọ sórí àrẹ̀nà olóòmọ ètò lọ́rùn kínní wọn náà jù sínú ayé kó lọ hustle. Is that the normal thing? Is that anyway ṣá? Iye ò jèrè ẹ̀wọ́gun lè jèrè ọmọ, torí pé kí ni? Òṣìṣẹ́ ọmọ, eré ara ẹ̀ ló sá. Wo mi bẹ́ẹ̀ mi ṣe wà, èmi sáré ọmọ ni.
Lẹ́yìn tí mo sáré ara mi, mo tún sáré ọmọ. Mo fẹ́ kọjọ́ alẹ́ mi dùn. Each time tí máa ń wo mummy mi, mo fẹ́ kí alẹ́ mi kó dùn ju tiẹ̀ lọ, torí every time ni máa envy mummy mi. I do envy my mom because tó bá lọ bí, tó bá lọ bí, tó bá lọ bí, bó bá rí wá ti mọ̀. Ẹni tó bá ṣiṣẹ́ ọmọ máa jèrè ọmọ. Ìwọ ṣiṣẹ́ ọmọ náà, kí ló fẹ́ fi jèrè ọmọ? So èmi gan bí mo lè ṣe, ọkàn mi ti balẹ̀ pé ah, àwa ti ṣiṣẹ́ ọmọ already, kí ni wọ́n fẹ́ fi jèrè ọmọ? Ó wá rí àwọn mate, àwọn tẹ́ẹ̀jọ pé ayé ní kinní, àwọn aṣálẹ̀ jẹ ìbálà aṣálẹ̀ jẹ ló pè wọ́n. Gbogbo wọn, ọmọ wọn parí yunifásitì Nàìjíríà. Lẹ́yìn tó parí yunifásitì Nàìjíríà, èyí tó máa continue, ó continue. Èyí tó máa continue, ó continue. Èyí tó ń wá bú ní gbogbo ìgbà tó ń pè ìràkúnmí kò kì í ṣe kí ọmọ ọkọ ẹ̀, ọmọ yẹn kò kàwé Nàìjíríà, ó lọ kàwé Canada. Canada, ìlú àwọn lọ́lá. Kéèyàn wá ní kí ni mo dànù ayé? Ká ní mo ọmọ mi yẹn gan, kí n tiẹ̀ dàrún sọ̀hún gan, ká ní mo dọmọ mẹ́ta sí Canada, kí n má fún wọn kọ́kàn lọ síbẹ̀ kan lọ máa ẹ lọ hustle fúnra yín. Iṣẹ́ mo ṣe, ṣé ₦10,000 ticket ni? Ṣé ₦10,000 náírà? Kábọ̀sibọ̀sí àwọn ọmọ tèmi ò lọ béèrè St John làwà wà, lọ béèrè New Brunswick, wọ́n á sọ fún ẹ pé ọba ńlá no ẹgbẹ́ fún international students náà. Ọmọ mi bẹ̀ yẹn, wọ́n dẹ̀ wàláì, wọn ò lè wọ́n school, wọn ò lè wọ́n rí. Iṣẹ́ làwa ṣe, àṣìṣe débẹ̀ ni. Wọ́n á máa ṣe $10,000 sí ọmọ tó máa jẹ́ 10,000 Canadian, ọmọ tó máa jẹ́. Ṣé ẹni tó ń sanwó owó bẹ́ẹ̀ yẹn wá kéré nú ayé? Àwa náà tí àyà ṣe díẹ̀ ń bẹ, àwọn òkan ṣó lè bí tiẹ̀ ni. Ọkọ mi ò dẹ̀ kì í ṣe bẹ̀rù dání tó fẹ́ sílé, bẹ̀rù dání tó wá fi gbogbo àwọn ọmọ ọjọ́ ọ̀la ètò wá fi ṣerú nínú ilé ẹ̀. Ìjọ tó bá lé ogun wọn jáde, níbo ló fẹ́ kó wọn sí? Torí ìsọ ah fọkọ báyìí, tó bá jẹ́rù kínní kan lẹ́nìkan fẹ́, ebi òforú ọlọ́kọ yẹn tọrọ rẹ̀. Ṣọ́kọ yẹn ni wọ́n ń pè lọ́kọ, ṣọ́kọ nìyẹn, ṣọ́kọ ẹ bá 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 ṣó ń jẹ robo ni? Ṣé ẹ gbé nǹkan gbóná sí lẹ́nu? Á sọ̀rọ̀ ànígbọ́n tó sọ. Ṣọ́kọ nìyẹn ni, ṣọ́kọ nìyẹn ni, àbí kárí ohun tó lé. Ṣọ́kọ nìyẹn ni, ṣọ́kọ nìyẹn ṣá. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, jẹ́ ká ṣe competition. Bí ọkọ ẹ̀ síta, kí bọ̀dà Àdìsá kan jọ sọ òyìnbó, òyìnbó la fẹ́ sọ. Jẹ́ kọ́kọ́ ẹ̀ ṣe ẹ̀sìn òyìnbó, tàbí kọ́ ti address public ní Yorùbá. Ọkọ ẹ̀ tó ń sọ̀rọ̀ bí ẹni ní tight tongue, ṣọ́kọ nìyẹn ni? Wọ́n ò gé tight tongue ẹ̀ ni, wọ́n ò gé dá padà sí hospital kẹ́ lọ tún gé. Wọ́n ń ṣe bí àwọn ọkọ ẹ̀ padà sí hospital, kó lọ tún tight tongue yẹn, kó lọ tún gé. Ẹ̀yin tí TikTok, ẹ má bínú, mi ò padà lọ sí, mi ò padà lọ kìíní mọ́, mi ò padà lọ sí live mu TikTok. 4K, 4K, ṣé wọ́n lè rí 4K lórí TikTok views? O lè rí ọmọ followers mo ní sìn. Mi ò ṣe chat kan kí n má rí fún ó mo gba tèmi join TikTok tí mo bẹ̀rẹ̀ sí máa ṣe kí ìjọ òsì ìjọ òní. Èmi kò pẹ́ TikTok tèmi ò pẹ́. Ó mọ ìyá tó ti follow mi, mo ti ní fans dànù. Ọkọ ní TikTok. Kí ló ń wí? Dídìrín akídanidání èyí arìn ìdí bẹ́ẹ̀ yẹn, wọn ní ìdókòó mọ́ lára ẹni ìyàwó mi tẹ́lẹ̀ a máa ṣe bíi kíní yẹn tí ó bá jẹ́ pé wọ́n gan fi pátá gbá lórí, ṣé pé òkè ìdókòó mọ́ lára. Èèyàn fẹ́ràn ọkùnrin arìn ìdí bẹ́ẹ̀ yẹn, kò ní dókòó mọ́ lára. Ó rọkọ́ tèmi, ó rí bó ṣe rí ni. Bọ́dá Àdìsá, ó lè rò kó dó mọ́ lára. Bọ́dá Àdìsá bó ṣe wà yìí, bọ́dá Àdìsá, ah, ó smart ìbàjẹ́. Ó yẹ yẹ́ mi láti lé mi lọ sí ṣọ́ọ̀bù mi, jáde kiri mi lọ́bì kan. Ìwọ ilé burúkú ó ti mọ̀ pọ̀ pọ̀ ẹ̀ arìndín ni wọ́n ń dókó mọ́ lára, wọ́n ṣe ní dókó mọ́ lára. Èèyàn máa ṣe bí arìndìgbẹ̀wù dání bẹ́ẹ̀ yẹn, tó ń gba pátá dání, gba báàgì dání kiri òde, tó ń bẹ́ẹ̀ kó bàtà bí ó bá wọ bàtà tẹ̀sẹ̀ bá rú ẹ̀ ló máa kó dání àpò òrù. Ṣọ́kọ nìyẹn ni àbí gbẹ̀wù dání ọkọ ẹ̀ nìyẹn ni? Ọba arìndìn tó fẹ́ kẹràn má jẹ́ ilé ọkọ, ọkọ ẹ̀ tí ò lè gbẹ́, kò ní group, kò láwọn èèyàn gidi, kò ní àwọn associates. Ó bá dé ìkíní bẹ́ẹ̀, ó máa rọ́kọ mi bẹ́ẹ̀. Ó mọ club tọkọ mi ń ṣe tán, kò sí club kan tí wọ́n máa ń respect ẹni tó bá ti débẹ̀ báyìí. Ó bá pèrè lólówó, àwọn èèyàn máa mọ̀ pé yes, ah, ọba ńlá gbàgbé wèrè ọkọ mi. Ó fẹ́ máa fi compare ọkọ ẹ̀, ọkọ ẹ̀ tó jẹ́ abọ́lówó àfọ̀, ọkọ ẹ̀ wà fàbọ́nu ilé ẹ̀ ni, ó bá fọ àbọ̀ tán agbálẹ̀ àtúnulẹ̀. Is that one husband? Is that one husband? Kí ni ń wí? Kí ni ń wí? Kí lọ kọ arìndín wí? Ta ló lọ kọ arìndín? Ẹ̀yin èèyàn, tá bá máa ti gbé ọmọ kúrò ní, tá máa pọ́ ọmọ kúrò lọ́sibítù, ẹ wò sálẹ̀ ẹnu ẹ táìkàǹgẹ̀ kò wọ́n bá gé táìtàǹgẹ̀ ló bukú tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni. Wọ́n máa rán gèlè, wọ́n rán gèlè kó tí ẹ wá ṣe àwọn dàmásì original. Wọ́n rán gèlè, gèlè ní tọ́kọ ẹ̀rọ yẹn, kò kì í ṣe dàmásì original. Ó rí bó ṣe rí ni a wá ṣe báyìí. Kí ló dé igá yẹn báyìí? Mo kọ́ Ọlọ́run kó ṣàánú wa o. Ó rí big man ní orí bọ́dà ìsà bó ṣe dúró ni. Ìwọ gan gbé ní kan lọ gá my daddy. Orí bó ṣe òun kúnlẹ̀ kiri bí ẹni tí ẹjọ́ bá mi wá fídíò tó ti ń kúnlẹ̀ kiri yẹn, òun kúnlẹ̀ kiri bí ẹni tó ń da gìbò lẹ́sẹ̀ ni.
Òun kúnlẹ̀ kiri ni. Àbí rẹ̀ lílì bí wọ́n àfọkọ tèmi yẹn wé. My husband is, tó bá dé sí, tó bá dé LASU, bó ṣe wà yẹn, bọ̀dá Àdìsá, bó ṣe PhD program, ó bá àwọn tó ń jọ àwọn colleague, àwọn class kìíní ẹ̀, àwọn tó ń jọ wà ní, tó jọ jẹ́ the same department ní ọjọ́ wà, àwọn coursemate ẹ̀. Tó bá rí bọ̀dá Àdìsá, bọ̀dá Àdìsá ò kéré nú ayé, ọ̀rọ̀ máa kéré nú ayé ní ṣe big man. Lọ sí airport club, bọ̀dá Àdìsá ń bẹ̀, sọkọ́ bá ńlá, sọkọ́ bá ńlá, sọkọ́ bá ńlá. Ó mọ̀ gbàtọ́kọ́ mi ti gba best male freight forwarder, best male freight forwarder in Nigeria. Ṣèyẹ Kẹ́hìndé ló fún. Ṣèyẹ Kẹ́hìndé, ìwọ rà wọ́ọ̀dù ẹgbàá rẹ̀, Ṣèyẹ Kẹ́hìndé ló fún. Gbogbo àwọn ọ̀rẹ́ tó ń bu ẹ̀gbọ́n náà wá ẹlẹ́n kí lè rí kan ẹgbẹ́ tó ní Global Akínpẹ̀lú, wọ́n tún fẹ́ mi ọba ńlá, èmi ìyàwó, wọ́n tún fún mi l'award. Daily Times tún fún mi l'award. Daily Times ti Ghana wọ́n tún fún mi, wọ́n tún send message mi láti Ghana. Èmi máa ń ju award mi pé kí mo fi ṣe. Ṣé o mọ àwọn magazine tó ti fún mi l'award? Wọ́n fún mi l'award. Mo tún gba award láyé ní business line mi, mo tún gbà ní international. Èmi ò ṣẹgbẹ́ ẹ̀ ní inú industry tèmi gbé wà. I'm a freight forwarder. Èmi ò ṣẹgbẹ́ ẹ̀. Tá a bá máa sọ nínú tàn, tá a bá máa sọ pé the first company tó kọ́kọ́ gbé one week cargo wá sí Nàìjíríà yìí, one week cargo ni Alizi Cargo ni. So èmi ní kíní jù ẹ̀ lọ nínú ìlú yìí. Tó bá ní company tó gbé ohun tó fi clear ìbò tí APC fi gbà lọ́wọ́ PDP, company tó gbé kíní tá a fi dìbò Nàìjíríà yìí wá, tó bá ní kán lọ wá wá, tó ní company yẹn Alizi Cargo ni. Tó bá tún sọ, tó bá ní Nàìjíríà at 50 o, kí náà fi dìbò ẹ, kí náà fi gbogbo àwọn instrument tí wọ́n kó wá, ó wà l'Àbújá, Alizi Cargo ni. Èmi ní Nàìjíríà yìí, company mi, tó bá ní iye tèmi ń pa sí, tí company mi ń pa sí Nàìjíríà yìí, owó tí company tèmi ń pa sí Nàìjíríà yìí, tó bá gbé dúró, tó bá gbé ẹ dúró, tó bá ní Alizi Cargo, bring out your, ìwọ àti èmi ní Nàìjíríà yìí, èmi wà ní federal, owó tí company tèmi ń pa fún ìjọba Nàìjíríà yìí, I'm not joking, ó ní mo ń sọ níta gbangba yìí, owó tí Alizi Cargo ń gbà fún Nigerian government, ó ní mo ń sọ níta gbangba yìí, ní in a whole year, mo ṣì ń pa more than 1 billion fún ìjọba Nàìjíríà. Èmi ò ń ṣẹgbẹ́ mo company mi san more than 1 billion fún ìjọba Nàìjíríà. Lọ Google mi dáadáa, go and get, see, lọ gbá research Alizi Cargo. Tó o bá mọ bó ṣe fẹ́ wá mi, tó o bá mọ bó ṣe fẹ́ rí ọkọ mi, tó o fẹ́ mọ ọkọ mi dáadáa, lọ wo nǹkan tí Alizi Cargo tó ń pa wọ Nigerian government, tó ń fún Nigerian government in one year. So tó bá wà wọn tó jù lọ, má ever ka èmi Ọbalẹ̀ Elizabeth àbóká ọkọ mi má wọn tó jù lọ rí. Mi ò ṣẹgbẹ́ ọkọ mi, ò ṣẹgbẹ́ ọkọ ẹ̀, èmi kò wá ju ẹ lọ, mi ò ṣẹgbẹ́. Gbogbo ọ̀nà téèyàn fi jùyàn lọ láyé ni mo fi jù ẹ lọ. Lọ wá mi dáadáa, go and cross check dáadáa. Tá a bá jọ jókòó, tá a bá jọ ń tajà, tí n bá ń ta ọjà, ìyẹn ò mí pé mi àti àjọjẹgbẹ́, èmi àti òjò ń ṣẹgbẹ́ rárá. Ọ̀nà yẹn jìn gan, ọ̀nà yẹn jìn gan. Ọlọ́run kó o lo flying jet, ò lè bá. Ṣé o rí pé mo sọ fún ẹ, a ní flying jet mo ní kó o lò, ò lè bá. Èmi ò kì í ṣẹgbẹ́ rárá. Is either you take it or you leave it. Mi ò ń ṣe oní tíátà. Má fi mí compare anybody, má fi mí compare anybody nínú industry yín. Ẹ ti ríra yín, ẹ ti mọ́ra yín. So o ò mọ èmi, you don't know me, o ò dẹ̀ mọ bí mo ṣe tó. So you don't compare me with any orí burúkú tó ń ṣe. Mi ò ṣẹgbẹ́. Is either kò gbà àbí kò má gbà. Mi ì ní kò gbà, torí bó ṣe máa ń wá náà nìyẹn. Wàá wo ó ti ìwọ tó ń compare rẹ mọ́ Alákìjà, òun compare rẹ mọ́ Dangote, òun compare àti gbà àwọn òbí ẹ ṣe kínní bọ̀. Èmi àti òkè ṣẹgbẹ́. Ọ̀nà yẹn jìn. Mo mẹni tí mo tó, mo mẹni tí mo jù lọ. Tán bá ń sọ kí ni mo sọ, mo mọ ẹni tí mo tó, mo mọ ẹni tí mo jù lọ ní Nàìjíríà yìí. Kò ń ṣèwọ, ó lè ju gbogbo àwọn tó kù yín kọ̀ọ̀kan mi, ìyẹn kò. But don't ever compare my husband láyé ẹ tó máa fi kú, láyé láyé ẹ tó máa fi kú. Don't ever compare my husband with your husband láyé ẹ mọ́. Ọkọ mi jìnnà sí ọkọ ẹ, ọ̀nà yẹn jìn gan. Ànítọ́kọ ẹ máa fi kú, ò lè bá. Ìwọ gan fúnra ẹ tó máa fi kú, ò lè bá mi. Ṣé o mọ̀ pé mo tún sọ ewu, mo tún sọ yìí, tó o máa fi kú, ò lè bá èmi, torí mi ò ṣẹgbẹ́. Ohun tó bá wọn ẹ̀kọ́ gbé lórí social media, I don't care. Mo ti ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe nípa ọ̀rẹ́. Mo kàn fẹ́ kó mọ̀ pé irú ẹ̀kọ́ ló máa dá èmi jókòó, ló máa ní o fẹ́ sọ̀rọ̀, woman yẹn kò ní lè sọ̀rọ̀. Ìwọ àti tani láti bo síbu? Talẹ́gbẹ́ yàláyà, talẹ́gbẹ́ yàlákù yàláyà ẹ̀ ń bíbà? Tani ò ní sọ̀rọ̀? Máa sọ, máa bọ́ síta, máa bo, máa kó ẹ ní kòbókò ọ̀rọ̀. Ọmọ òṣì, ọmọ ìjà ìjà tí adáǹtà má dánlé ó dá ayé ẹ̀dá náà ní ìyá ẹkú jalajala, ayé ẹ̀dá náà ní ìyá ẹkú jalajala. Ìwọlé kọ̀ǹpìà pẹ́ nìkan ń dẹ́kun kìnnìkan kìnnìkan. Olòṣì, ọmọ gbàlọ́wọ́ àṣà gbàlọ́wọ́ àwòdì. Ó ti wọ́n ti gbájú gbàǹdì. Wọ́n máa dé, wàá máa pretend nígbà tó pé ó sí lára wọn ló búkú. Olòṣì, aṣẹ́wó Italy, Ó ṣe ṣìnà tó oníṣìnà olòṣì àjẹ kòkòrò gbé nǹkan mi ṣẹnu wúyẹ́ aṣojú fẹ́wú ó tiẹ̀ ṣe rárá. Gbígbá àwọn táwọn tó ń ti gbáwèrè dànù olóbùkún olòṣì. Kò tí ẹ̀ sọkùnrin tó máa fẹ́ ẹ mọ́, torí gbogbo àwọn èèyàn tó ti fẹ́ rí, gbogbo wọn òrógo wọn lò, gbogbo wọn ti sá fún ẹ. Irú ẹni tó yẹ kó padà tó lójú kòkòrò ẹ náà lẹ kó bọ́ sí ẹ lọ́wọ́. Nígbà tí bá ti jẹ́ pàtẹnujẹ ni, àtẹnujẹ ló pa sílé ìgbéra, àtẹnujẹ ló pa sílé ìgbéra, ìgbẹ́ ló pa John West Sòṣòdì. Kí ló dé? Ayé ò lè wà báyìí kámàrà láwọn alátẹnujẹ wọ́n sì pọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣerú, tẹ́ ń lọ ṣerú lábẹ́ obìnrin torí òun tẹ́ ẹ máa jẹ, orí yín burú. Ẹ̀yin olóṣì aláìní alápá má ṣiṣẹ́, kékeré ni ó ti máa ń bá wọn lọ. Wọ́n máa ní kọ́kọ́ṣẹ́, wọn ní kọ́ṣẹ́ ọwọ́. Tọ́ máa ní kọ́ kàwé, wọn ní certificate, school cert lásán. Tó ẹ pọ̀pọ̀ ẹ ní school cert ni, kò ní end up life ẹ̀ débi tó end ẹ̀ sí yẹn. Kò ní certificate. Pọ̀pọ̀ ẹ bá ní certificate, ó yẹ kó kàwé, kó kàwé, kò kọ́ṣẹ́ ọwọ́. Torí ẹ̀ ló ṣe di supervisor. Irú wọn máa ń di supervisor ni. Obìnrin á máa gbé báàgì fún wọn kiri, á máa ṣe kiri kan, á máa ṣe ẹ àwọn nọ́mbà wọn mójú, á mójútó. Lórí burúkú olóṣì aláìníṣẹ́ lápá dáradára dáǹsìn. Èmi bẹ̀rẹ̀ àdìsá òní ó ti pọkọ mi, bá mi ra gbábọ̀, bá mi ra ẹ PhD. My husband is a doctor, Doctor Bala. Ṣùgbọ́n náà níwọ̀n náà gba doctor, wọ́n fún ẹ ní doctorate àbúkẹ́ náà fún ẹ. Lórí burúkú olóṣì ń ré wọ̀n lẹ àwọn honorary kìíní tán bá fún yín. Ṣé ẹ ló wá ń pè é honorary ni? Àwọn ẹlẹ́ran gan lè ṣara wọn jọ kán fún mi ní doctorate. Àwọn alásàlátì, àìmọye àsàlátì doctorate, àìmọye doctorate làwọn onígi, àìmọye doctorate láàrin mọ́ṣáláṣí, àìmọye doctorate ní ṣọ́ọ̀ṣì. Wọ́n ti kọ́ doctorate ẹ̀ náà, doctor náà ni. Àní èyí tó lọ academic, tó lọ kàwé, tó kàwé, tó lọ sí class, tó kọ̀wé, tó kàwé, tó lọ sí class ni. Ọkọ ẹ̀ ò ní school cert ní kọ̀kọ́ ẹgbẹ́ school cert ẹ̀ jáde. Ọkọ ẹ̀ ò ní school àbá, ọkọ ẹ̀ ò ní school cert, ọkọ ẹ̀ ò ní school, ọkọ ẹ̀ ò kàwé, ọkọ ẹ̀ ò kàwé. Sọpọlọ ọkọ ẹ̀ ò kàwé. Tó bá kàwé ni, ọmọ ẹ̀ ò ní lọ ṣe, kò ní lọ sí school, kó jẹ́nu studio.
Ẹ wá ra jewelries, ẹ wá ra wig, ẹ máa bọ̀ wá sí ṣọ́ọ̀bù mi, 76 Wentworth Street, 76 Wentworth Street, Hamilton downtown ní Canada ni mo wà. Hamilton ni mo wà, Hamilton downtown, 76 Wentworth Street. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ máa bọ̀. Ẹ̀yin tẹ́ bá get location mi, ẹ̀yin ẹ kàn Google Lady K African Store. Lady K African Store, ó wà register lórí Google, ẹ máa bá ń bẹ̀ gbaragada gbaragada ní. Business mi ò ń ṣe business tí ó wà registered. My business is registered here in Canada, so you are free to walk into my shop, you are free to send anybody to me. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan spiritual items, gbogbo ẹ̀ lówó. Ẹ fẹ́ ránṣẹ́ àánú, ọṣẹ ìṣẹ́gun, ìtúwọ́ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ àṣeyọrí, ẹ̀yin tẹ́ lè lò fún ìkórìíra, ẹ̀yin tẹ́ lè lò fún àlákàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ pọ̀ lóríṣiríṣi. Ẹ̀yin tó bá jẹ́ wípé online lẹ ti ń ṣiṣẹ́, ẹ̀yin tó bá yẹ pé online lẹ ti ń ṣiṣẹ́, tẹ́ ní nǹkan tẹ́ lè máa lò láti máa darí àwọn customer rere wá, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀yin tẹ́ bá jó ní ilé iṣẹ́, àwọn kan tẹ́ lè máa lò láti máa fi jẹ́ kí customer kó máa wọnú ṣọ́ọ̀bù yín wá, kó máa patronize yín, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. So ẹ pè mí lórí WhatsApp number mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ invest náà, ẹ pè mí, máa fún yín phone number Ọlábànjí Farm. Ẹ kàn sọ fún wọn pé látọ̀dọ̀ Lady K, kò sí kan tó fi ń ṣe èèyàn, wọn ọjà yín ló lè wọn gbowó èèyàn lọ. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, àgúnmu diabetes tó confam, ajẹ́bíidán, ó wà available. Àgúnmu jẹ̀díjẹ̀dí, ó wà available. Àgúnmu high blood pressure, ó wà available. Ti diabetes ní ẹ, ti manpower ni kò sí mọ́. Ẹ máa dé Nàìjíríà kẹ́ tó rí títí manpower tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa, kẹ́ tó rí yẹn rà. So gba ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan wọ̀nyí, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ wá patronize mi. Ẹ ojú òní tí ẹ ní ṣàṣetì. Ẹ pè mí. Mo láwọn aṣọ ọkùnrin, àwọn aṣọ tó fine tó fine fún àwọn ọkùnrin, gbogbo ẹ ní mo ṣe kí ni mo ní available. Aṣọ ọkùnrin náà wà. Ẹ wo àwọn bùbá àti ṣòkòtò fọkùnrin, gbogbo ẹ ni mo ní. Òun lélẹ̀ ṣẹ́tírí, mo lọ́lọ́wọ́ gúngùn, mo lọ́lọ́wọ́ kékeré, mo láwọn tó kóṣẹ́ sí, mo ní tí wọ́n kóṣẹ́ sí. Yàtọ̀ sádìrẹ, mo láwọn dàmá ẹ̀, àwọn materials náà táwọn ọkùnrin, mo láwọn materials tóbìnrin, mo ní gbogbo ẹ̀. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pe Lady K, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, kẹ́ máa bọ̀ wá sí ṣọ́ọ̀bù mi. Ẹ̀yin tẹ́ bá lè wà, ẹ pè mí lórí WhatsApp, a jọ ṣe video call, màá bá yín send ẹ̀ sí anywhere tẹ́ bá wà, màá bá yín send ẹ̀ sí. Mo láwọn tó jẹ́ pé kinní náà ní ẹ̀ three quarter. Ẹ̀yin tẹ́ bá like àwọn kẹ̀mbẹ̀.
Àwọn kí ló máa ti ń pa àwọn style tó máa ń lápá kékeré báyìí tó máa ń rán fáwọn ọkùnrin, dàńṣíkí. Mo láwọn dàńṣíkí fáwọn ọkùnrin náà tó fine dáadáa, tó gbàsíkì, tó mú yes. Àwọn something like this náà dẹ̀ wà. Àwọn short hand yẹn náà wà lóríṣiríṣi, different different colour, different different design. Mo láwọn tó kóṣẹ́ sí, mo ní tí wọ́n kóṣẹ́ sí. Mo dẹ̀ láwọn àdìrẹ náà fáwọn obìnrin lóríṣiríṣi. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ́ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá lè wà, á jọ ṣe video call, màá fi wọ́n hàn yẹn, ẹ select online. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ ṣé gan ni o, ire o.